Máa wà láyé yìí náà tó jẹ́ tó burú jù láyé náà, ó sì máa léèyàn kan tó sì nífẹ̀ẹ́. So I'm to talk about one love, the need for a compassion-driven political structure. So brief introduction about the compassion. You know the world we have now, it's actually a political division, it's filled with political division, social inequalities and economic disparities. Wípé oríṣiríṣi la wà, kò ń ṣe gbogbo wa la jọ tò sójú kan náà. Irú bí èmi náà ṣe wà yìí sí, kò ń ṣe political party kan ni ló wà ní Nàìjíríà. Àìmọye adíje oríṣiríṣi ní kó tó já. Àmọ́ mo ṣe mistake pẹ̀lú àbí mi ò dárúkọ ara mi nígbà tí mo máa bẹ̀rẹ̀, bó ṣe yẹ pé Imam Bọ́lá sọ ẹ mọ́ra òkè àìnàmbà rẹ̀ bọ̀ mi ò kàn kí ń láìpẹ́ kọ́kọ́ máa sọ honourable síwájú orúkọ mi. But Imam Bọ́lá, mo fún yín nìyẹn sàpérí kò yé yín. My name is Masidat Fọláṣadé Giwa. So ipò tí bá jẹ lẹ́yìn yẹn ni kó tẹ̀lé mọ̀ kí honourable yẹn kó má wà wájú. And I want to apologize on the behalf of my chairman. Because mo mọ̀ pé ẹ fi lè sọ yẹn, ó jẹ́ nǹkan tó yẹ pé ó dùn yín ni. But Imam Bọ́lá, ẹjọ́ mi tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá wáyé, irú àwa kọ̀ọ̀kan tẹ́ mọ̀ ní administration yẹn, ẹ lè jẹ́ ká mọ̀, ká lè follow ẹ̀ up. Tá a bá wá ṣe yẹ, tó bá wá tí wá rí báyìí gbà yẹn, à mọ̀ pé àkọ́ ni, torí ẹni tó busy gan òun ni wọ́n. So let me just highlight the heart of leadership. What is leadership? Leadership itself actually transcends the mere wielding of authority. Ó ṣe ìpè leadership mo ní kò lọ. A leader must be a servant. A leader must be a servant. In the sense that you can't be a leader and you don't even listen to what other people are saying, especially those beneath you, what they want, how you can help them out. You can't be a leader without doing all that. But let me just highlight the factors that can affect the one love. That is selfish leadership and corruption, lack of empathy in governance, disunity among the populace, poor communication between leaders and followers, ignorance and lack of civic education, negative influence of external factors, absence of justice and fairness, lack of accountability in leadership. Ẹ wá ẹ̀ka abẹ́ ọkọ̀. That is the selfish leadership and corruption. We all know that what we all say, we term it as all politicians are corrupt. No, not all politicians are corrupt. The people are the ones that make politicians to be corrupt. Ìdí tí mo lè ṣe sọ lélẹ̀, in a case whereby a politician ó ní kò sí béèyàn ṣe máa wọ̀ wọn náwọn àwùjọ kéékèèké lẹ́kọ̀ọ́kẹ́ àwọn tó súnmọ́ ẹni lè ju àwọn kan lọ. Tí wọ́n wá pè pé ẹ ló a máa gbọ́ látẹnu máa gbọ́ látẹnu lágbájá ń pè àwọn máa ní wọ́n nídìí owó báyìí báyìí ládùúgbò yìí, báwo la ṣe máa wá ṣe é báyìí? You see some of those that are closer to the politician that will tell them, "Máa ọ̀rẹ́ ẹ jẹ́ kí mi gba owó yìí, máa bá yín lọ síta fún un." Ó ṣe gbowó yẹn, ó ti gbowó ẹ tó fún lówó tí rò pé mówó lọ, òun ò mówó débẹ̀ o. Ìmí ìtumọ̀ wà á mówó débẹ̀, kò ní mú pé. Most especially tó bá yẹ pé ìkan nínú àwọn tí wọ́n béèrè owó àbí wọ́n béèrè nǹkan yẹn, òun àti ẹ̀ wọ́n jọ ní áwọ̀, kò ní mú pé á dẹ̀ sọ fún oníṣíbí kò mú pé. Ṣe mọ̀ pé ẹni tó dẹ́mi ṣe tó ti ṣèyẹ síta, tó bá padà gbọ́ ìgbà alágbájá yìí ò òun náà ò ní wulẹ̀ ṣe mọ́ rárá ni pé èyí tí mo kúkú ń ṣe náà ẹ̀kú jẹ́ ó dé tà lórí yẹn. And being selfish, you can't be a politician in quote and be selfish, because kò sí ní tóníkálukú bá ti fẹ́ gba ọmọ sọ oath of allegiance sí anything tó bá fẹ́ ṣe. Irú àwa sì tó yẹ pé legislator ni wá, a bá ti wọnú yàrá wa kólóbó yìí, gbogbo apáta la máa ń búra. Tó bá tẹ̀ ti fẹ́ ṣe, tó bá ti fẹ́ proclaim house, wọ́n máa ti búra fún gbogbo wa nǹkan báyìí báyìí. But what is our work? There is a difference between legislator and executive. A máa ń mix up láìmọye ìgbà in this part of the world. A máa ń rò pé tó bá jẹ́ councillor, House of Assembly àbí House of Reps, àwọn ló máa kó gutter ṣe títì.
Ọmọ mi lọ sí school, ọmọ mi ṣe gbá, tí ò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. Nǹkan tí wọ́n ń ṣe ni pé kán ṣòfin tó máa bá àwọn aráàlú lára mu. Kán ṣòfin tó máa yẹ kókè ó máa jókòó kán là mẹ́ta. Báyìí ló fi ká máa ṣe, báyìí ló ká máa ṣe, yìí ká máa ṣe, ṣé kò ní ta bá aráàlú, ṣé kò ní pa wọ́n lára? It is the essence of the legislature and kí wọ́n gbọ́ feelers láti community wọn, nǹkan báyìí báyìí la fẹ́ o. Wọ́n wá sọ fún executive that comprises of the chairman and his cabinet with his supervisors, or in the case of the state, the governor, the commissioners. Ìlú yẹ òun ni our State House of Assembly máa ń ṣe, but a kì í rí mú. And empathy, I want to talk about that. Lack of empathy in governance. Ọmọ ní títa ríro là ń kọlà, ó yẹ jẹ́ ẹ̀yìn àpàtà wa bíbí. There is one thing tí ó hard fún wa láti ṣe. A kì í ká fẹ́ adapt to change bá ṣe wà yìí. Nǹkan tó bá yẹ pé ó máa a máa ń fẹ́ nǹkan tó kàn máa dùn lọ, la ṣe máa ń rò pé most time pé that tó bá ṣòfin, kò kí n sí empathy nínú ẹ̀. Because there are some cases whereby a ti mọ̀ pé ẹ jẹ́ ká wòrán sìn, á ní ká má ṣe party ní títì tó ti ń sọ tipẹ́tipẹ́, ẹ má di títì, ẹ má ṣe. But irú di títì má ṣe yẹ, torí pé kò tí ì ṣẹ̀ sọ́dọ̀ wa, ká ní pẹ́ lómi a máa ní àdúgbò lọ ti fẹ́ kó ṣe party. Ṣùgbọ́n a rí àwọn cases kan tó yẹ pé wọ́n dí títì lásán, ó ní iye ẹ̀mí tó lọ sí, ó ní iye property tó lọ sí. Ẹ wo case ìgbà tí ọ̀yà àwọn ọjà jó ní Balógun. Ọjà Yorùbá má tún jó tó débẹ̀ yẹn, ṣùgbọ́n ọ̀nà táwọn èèyàn máa gbà kọjá, wọ́n ti pàtẹ́ sí gbogbo bẹ̀. Tó bá dẹ̀ máa sọ àṣẹ rí ṣọ́ọ̀bù, owó ṣọ́ọ̀bù kan, òun ṣó wáyé ká máa ṣe nǹkan tí ò dáa. Ìyá ṣe máa ń wò pé ìgbà míì kò sí empathy. Empathy dẹ̀ wà, but àwọn èèyàn wa, we don't really know how to, we are selfish. Let me use it that way. We are selfish and greedy. An example of this is my chairman. I happen to be the chairman, House Committee on Market of my local government, and I double as the chairman of the community market. Cherry community market here, the one ṣe ní local government is a subsidized market that is ṣe. Even way before subsidy removal. Èyí tẹ́ ṣe lánàá yìí, mo ṣe ní ó rẹra gan, mo gbìyànjú láti dìde láàárọ̀ yìí, was actually the 22nd edition láti ìgbà tá ti wọ ìjọba. And why is the chairman doing that? Nítorí empathy tó ní, àánú tí aráàlú náà ní gbogbo yẹn. Amọye tí gbogbo nǹkan sọ ní ìta gbangba ti lọ́jà. A máa ń ṣe ticket. Ticket yẹn tó ní kálukú bá ti ṣe, tó bá ti fún ẹ ní ticket. Èmi máa ń sọ fáwọn tí máa ń fún ticket pé èmi máa ń jẹ alẹ́ yọ kọ̀ọ̀kan ni. Mo ní tí ò bá ṣe àdánìkan jẹ, gbogbo nǹkan tó wà ní ìlú tó pín pẹ̀lẹ́ lòmí. Èmi tí ẹ̀rọ pé wọn lè pàdé àwọn ọlọ́pàá yẹn, wọ́n máa mú sí méjì, wọ́n máa là sí méjì, wọ́n máa tà. Iṣẹ́ rò nìyẹn. Bàbá rẹ̀ lòmí tó yẹ pé ó ti gba ticket kan lọ́wọ́ mi, wàá tún lọ bá lágbájá, wàá tún gbà, wàá gbà. At the end of the day, nǹkan tó bá gbà ó máa pọ̀ rẹpẹtẹ. A ti ń ṣe, a máa ń ṣe bẹ́ẹ̀ yẹn àti gbogbo ọjà pátápátá ló máa spark. Irú Indomie tó ń tà ní 9,500. Àná lọ́sẹ̀ increase ẹ̀ sí ₦2,000, 1,500 náà ní Indomie. Chicken, àwọn pé festive period, àsìkò chicken máa lé 8,500, 10,000 ní ₦2,000 láta chicken bá wọn. Rice ló wọ́n ti ní rice tilẹ̀ wá mi ní ká máa jẹ. Ṣùgbọ́n gbà tí tilẹ̀ wá mi kò tiẹ̀ wá kò rọjú, kò tún sílẹ̀. Èyí tó jẹ́ foreign rice, bó ṣe ní wọ́n tà ní cup for ₦2,300 láta cup. Kò dẹ́ ń ṣe àsáwọ̀ rice o, rice gidi ni o. Ṣùgbọ́n a break it down pé èèyàn kan náà agolo mẹ́jọ ló lè rà. Ẹ wọ́n wọ ẹni téèyàn fún ní ticket agolo mẹ́jọ yìí. Tó bá ń ṣe aládàáni kan jẹ́, ìwà téèyàn kan lè pín ní mẹ́rin mẹ́rin, kò ń ṣe nǹkan tó máa jẹ tán lẹ́ẹ̀kan náà. Lẹ́yìn ṣe wọ́n tó náà sí pẹ̀. But the empathy on the part of the government is fine. Other local government might not be doing it. Maybe if other local government are doing this, in quotes, it might really go right round and people can feel the impact of the government in some places. But no, we are not doing that. Ẹ ta fẹ́ ṣe Chemistry in school. I wanted medicine for a number of years, but as Allah will have it, I eventually went into biochemistry. Mo máa ń sọ ní pé àwọn ilé ìwọ̀n yẹn la máa ṣe ní most of the nurses, the doctors níbẹ̀. Ẹni tó bá ní passion fún nǹkan, ẹ máa mọ̀ lára. Mi ìríṣẹ́ ṣe mo yà sí, òun lè máa ṣe rí àwọn tí wọ́n ní empathy. Àti pé wọ́n dẹ̀ ṣe ṣẹ̀dá hospital wa náà lọ sí wọ́n fẹ́ bímọ wá ní labour ward. Ìlú òyìnbó ní pè ní labour ward, delivery ward ìlú òyìnbó máa gbogbo nǹkan ti wá bí líle líle líle. Ìyẹn ló ṣe fẹ́ pé àwọn tó wà ní hospital fúnra wọn gan, bóyá nọ́ọ̀sì ni o àbí dọ́kítà, ìyẹn làwọn náà ojú àánú yẹn náà kò sí ń bẹ̀ fẹ́lòmíì. Bẹ́lòmíì bá ṣe sọ̀rọ̀ báyìí, ó gba kí ló dé, kò dẹ̀ pé rẹ ní nọ́ọ̀sì àbó pé rẹ ní dọ́kítà. Empathy yẹn kò ń ṣe, it's a normal thing. It does not have to do with bóyá government alone. It has to do with everybody. Nígbà tí sọ̀rọ̀ lórí ẹ̀sìn lẹ́ẹ̀kan ni, mi ò tètè sáré judge yàn lórí is a Muslim, is a Christian. Human being first before anything. Tó bá fojú human being wò yàn, tó bá yá, tó bá mú àwọn ìwà tó dáa ló máa béèrè lọ́wọ́ ẹ̀gbẹ́ ẹ̀sìn wo ló ń ṣe. Tó bá mú èyí tó jẹ́ pé òkè o ìdàkejì náà, ó máa béèrè pé ẹ̀sìn wo ló ń ṣe. My grandma, she was a Christian. So kò sẹ́ni tí ó ní òní, and by extension, ọmọ agbolé òpè tún ni mí. So kí wá sọ pé òkè o, àwa wò báyìí, kí wá pa ṣe máa sọ pé torí ẹ̀ka ẹ̀sìn lágbájá báyìí ló ṣe ní tánì. Bò ìwà tiẹ̀ lè dájú ẹni tó jẹ́ mùsùlùmí tó jẹ́ ọmọ ìyá mi gangan lọ. Which is the case. Inbuilt ni, kò ṣe pé èèyàn mú nǹkan. Another factor that affects is the ignorance and lack of civic education. Right now, I am not sorry to say it, that bí ìlú ṣe wà ń sìn. Right, I am not proud of where I was born. Nísìnyí, ọmọ Pétì ni, but I'm not proud of it right now. I used to be very, very proud. Up until last year, I used to be very, very proud that ọmọ Pétì ní lágbólé sùn wọn nílé ibẹ̀ lọ́bí ìlú sí tó dàgbà sí. Ṣùgbọ́n àwọn òkú ẹgbẹ́ ń pé o ò lè bọ́lẹ̀ kò lóun fẹ́ lọ yá bàbá mi wà nínú agboolé wa ní tó bẹ̀ kí n lọ sọ́dọ̀ kílódé. Kí ni mò ń lọ mú pé? Bọ̀ ìsìn yìí, àmọ́ bí Pétì ṣe rí fún gbogbo àwọn tá a jẹ́ ọmọ àdúgbò yìí sọ ẹ̀ wá láti ta ọ̀. Civic education, we must have it. Àìmáà nìyẹn ó pẹ̀lú and ó wà lọ́wọ́ òun tó bá bí tó bá ṣe fẹ́ kọ́mọ yẹn, tó bá fẹ́ ṣépùn life ọmọ ẹ̀, ọwọ́ ẹ̀ ló wà. It is not all the time that it is society that actually guides things. No. The way you tend to your own being in the house goes a long way. Yeah, wọn báyọ̀ tọmọ wọn sìn. Nígbà táwa ṣì kéré, tí ó bá mọ̀ pé my dad in the whole of Ẹ̀pẹ́tẹ̀dó there, he was a teacher. Ó kọ́ gbogbo wọn lóríṣiríṣi. And he works at Federal Ministry of Works and Housing there. Tó bá ti di pọ̀ tó pọ̀ sí ìgbà bò tíṣà ti ń bọ̀. Ọmọ mi tí ìyá ẹ̀ ti ń pè látàárọ̀ tí ò bá ṣe kankan. Àwọn yẹ wá rán mi, ẹ wá rán mi sà. Wọ́n ṣe fún wọn. Like my dad sá sọ pé àwọn ọmọ táwọn ọmọ fẹnu bí ó pọ̀ ju àwọn ọmọ táwọn fi ara wọn bí lọ tó pọ̀ sí, because a allow kí lòmíì kó bá wa tọ́mọ wa, ara ìfẹ́ ni. Bọ̀ ìsìn ó ò lè ná ọmọ mi iná lọ́jà bẹ́ẹ̀ títí mọ́ school. A dẹ̀ fẹ́ kọ́mọ yẹn kó ṣe rírí, a dẹ̀ fẹ́ kọ́mọ yẹn kàwé. In the case whereby we are in the school and ọmọ ṣe teacher bá wí, you going back home láti lọ sọ fún ìyá àbí bàbá pé, "Ah, my teacher flogged me today." Ó yẹ kó shut ọmọ yẹn down, but you go further by asking, "Kí ló wá ṣe ẹ?" He did not do anything. Ó dára ọjọ́ kejì. Ẹ jọ ṣé tó bá dijọ́ kejì, ṣé tíṣà yẹn máa fẹ́ kọ́ ọmọ yẹn mọ́ níṣẹ́? Ó máa fílẹ̀ pé mi ò fẹ́ wàhálà yẹ, mi ò fẹ́ wàhálà bàbá ẹ̀ yẹ. Ọwọ́ wa ló wà. Another thing, negative influence of external factors. What are the external factors? Social media. Social media has become something else now. Òun ló ń govern life gbogbo wa. Nǹkan tá a believe pé wọ́n ṣe ní Western world tó dáa, àwa náà sì ká máa emulate it. I think few days ago, a guy was arrested. A lot of people mọ ìtumọ̀ nǹkan tí kò pẹ́, wọ́n rò pé torí pé ó ń bú president àbùkù gómìnà Ṣe arrest ẹ̀ rárá. Incitement. You don't tell people or your listener pé ó ẹni ọlọ́pàá tẹ́ bá ti rí, ẹ nà pa. Tọ́lọ́pàá bá dá yín dúró, ẹ nà pa. Lọ́nà people mọ̀ pé fún fídíò tó kọ́kọ́ ṣe nìyẹn o, tó bring about nǹkan o, but tán ti bá ó fún president ní à ṣáwọn yẹn ò bú Trump ni wọ́n ṣe. Wọ́n bú Trump nígbà tí Trump ṣe fẹ́ contest. Ìsìnyí limitation wà sí bó ṣe lè address anything tó bá máa ṣe. Same goes for during the time of the election of Asiwaju Bola Ahmed Tinubu. Kò sẹ́ni tí wọ́n mú gbà ẹ́ pé àwọn lágbájá, this is slavery, no. But right now, you ought to know what to do and what to say. Òun tó ń incite èèyàn, kí ẹ tó ti kọ́ yẹn sìn, á wò pé kóun rọ́lọ́pàá, kọ́lọ́pàá kàn dá ẹ dúró kán ní ìyẹn kí ló ṣẹlẹ̀, kò gbá létí. He went further by saying pé kọ́lọ́pàá yẹn kó ti tó ọmọ 80 years àbí kó ti tó kíní kan, ẹ nà wọ́n. Kí nìyẹn kọ́ wa? Because we believe everything that we see on social media. Bí àwọn ṣe ń ṣe ní ìlú òyìnbó rè, definitely àwa náà lè ṣe bẹ́ẹ̀. Freedom of speech. Ah, there is freedom of speech, but freedom after speech is not guaranteed. It's one reason why you need to look before you leap. You need to listen very well. Absence of justice and fairness, that's another factor. Yes, justice and fairness. I must be frank with you. Ọmọ ọmọ iléèyàn ló máa ń jẹ lọ jù ní Nàìjíríà yìí tó bá ṣe nǹkan tí ò dá. Ṣùgbọ́n wá sí láwọn ọ̀pọ̀ náà tó yẹ pé tó bá ṣe nǹkan tí ò dá, àwọn òbí wọn á dúró pé no, ìwọ ló ṣe o, ìwọ ni kò fojú fín nǹkan tó ṣe yìí without any influence whatsoever. Ibi tó rí ti máa ń túnyàn ṣe. Ẹ wo case Oríyọmí Hamzat àti Prophetess Naomi. Oore ló wù wọ́n láti ṣe, ó ti di bí ń sìn. And dẹ̀dẹ̀ mọ̀ pé òfin ò fẹ́ mọ̀ bóyá nǹkan báyà wọ́n ló pa kò jẹ́. Bẹ́ẹ̀ tó bá lọ sí party náà nísìnyí kó wá jẹun pé inú wa máa ràn tó wà nílẹ̀ irú ọkọ̀ tó kan caterer at first. You that invited him to the party will be arrested first. But it is out of, oh fine, ó lè jẹ́ pé social media kíní ni o ni wọ́n ní ìyá kan ní òun ju ọmọ sí inú bẹ̀yẹ thinking pẹ̀lú ní ìwà kóun gba ọmọ pé orí ọmọ yẹn, orí ọmọ yẹn mú lọ́lẹ̀, and that was it. Lọ́tọ̀ọ̀tọ̀. Another woman claiming, or they claimed that another woman said she went right round into picking up children of her neighbors, amounting to about 19 children tó kó lọ síbẹ̀. Èyí tó bá ìwọ ló máa kó lọ, ṣé ẹni tó wá mọ́ ọmọ ẹ̀ ò ní lọ́mọ ẹ̀ padà, ìwọ ló máa lọ́ dín nínú ẹ̀. Ojú àánú nìyẹn o. Ẹ sọ fún mi, irú èèyàn yẹn ń sìn yìí, because lára àwọn ọkọ tá à ń sọ ojú àánú ìnífẹ̀ẹ́ ọmọlàkejì. Feeling, yes. No, it is not all 19 that died. But she went about picking other people's children. Torí pé nǹkan tó fẹ́ gbà níbẹ̀ yẹn. Ẹ ṣe irú yẹn ń sìn, ṣó ṣe ń torí Ọlọ́run, torí ara ẹ̀, torí pé nǹkan tó bá gbà yẹn kò ní kó fáwọn ọmọ yẹn. Wọ́n lè mú kínkìnkì lé wọn lọ́wọ́, ló máa gbọ́ owó yòókù. Bẹ́ẹ̀ wọn àwọn tó fẹ́ ṣoore gbà tó pọ̀ mọ́ 5,000. Wọ́n dẹ̀ ní òkè 5,000 lápè o, ṣùgbọ́n arrange chair 7,000 torí àwọn parents wọn tó máa wá. Wọ́n ní program máa bẹ̀rẹ̀ láago 10. Wọ́n ní program máa bẹ̀rẹ̀ káwọn ọmọ yẹn wá aago 10. Ìwọ tó bá lè fọmọ ẹlẹ́, ìwọ tó bá lè mọ̀ ẹ wá. Àwọn èèyàn ní ìgbà tó máa fi débẹ̀ ní tó 6 yìí, àwọn organizer wọ́n ti bá àwọn èèyàn, gbogbo bẹ̀rẹ̀ ti kún. Àtàgọ́ mélòó wọ́n láti kò bọ́ọ̀lù ẹlòmíì ti dé níbẹ̀, àwọn ẹlòmíì sùn mọ́jú. Wọn ò bẹ̀rẹ̀ program kí stampede tó bẹ̀rẹ̀. Wọn ò bẹ̀rẹ̀ rárá. Ẹ wo Anambra. Ìyẹn ló fi pàápàá bá náà fẹ́ tajà lánàá, ká máa ń ṣí géètì lẹ́gbẹ́ ní ọjà àti wọ́n tó ní ticket àti tó ní ticket, torí àwọn kan ní ticket máa ń nígbàgbọ́ tó ti bá ṣì wọ́ bẹ̀yẹ, màá rí nǹkan mú bọ́tà. Tó bá gba búrẹ́dì ọ̀fẹ́, wàá gba ata ọ̀fẹ́. Ṣùgbọ́n lórí stampede yìí, wọ́n bá yá ti géètì, ìwọ tó bá ní ticket nìkan ni kò lè wọlé. Àìnífẹ̀ẹ́ ra wa dénú náà ni.
Irú nǹkan tó ṣe yìí sí, Ọlọ́run Ọba á yọ wọ́n kúrò. Ọlọ́run bá wá yọ wọ́n, ṣọ́ máa lè ṣe irú ẹ̀mọ́ tó bá dọ̀là? Wọn ò ní ṣe mọ́. Minus one. Yẹn mo ṣe ní lórí ọ̀rọ̀ justice. Ṣé àwọn pé wọ́n ṣe wà yẹn, olórúkọ ni àwọn méjèèjì tọ́ mú. Ṣùgbọ́n oríṣi méjì ni tó bá dà wọ́n lẹ̀, àwọn ní ẹ̀ torí pé wọ́n jẹ́ olórúkọ lọ́dà wọ́n lẹ̀. Ṣùgbọ́n irú àwọn brother mi yìí ti tó bá sọ fún wọn pé kí ni implication, law implication lórí tó fi demand kó ní general kan tó fún wọn sílẹ̀. Wọn gba ọ̀ jẹ́ kó gba béèrè, wọn jẹ́ kó gba anything. But to tell you that they can actually use the power that some of them have, or some people that they know, to get themselves off it. But no. Mo rí, I read something, láì pé bóyá MURIC, wọ́n sọ kankan ní that the same treatment that is being meted out to àwọn méjèèjì yẹn should be meted out to the organizers of Anambra àti Abuja stampede. But kò sẹ́ni tó pè yẹ wá. Ìgbà tó máa sọ lọ sọ̀bọ̀ àwọn nítorí Oríyọmí Hamzat, wọ́n ti mí ìní ẹ̀ wọn, Ọ̀yọ́ State government mí ìní ẹ̀, òun lọ́ ṣe fà á. Àwọn pé tí Naomi, àwọn nítorí pé bó ṣe sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni ìgbà tó wà tán lè fẹ́ra wọn mọ́. Tó yẹ kó rí social media ló ti sọ pé òun fẹ́ Ọ̀ọ̀ni mọ́, ìyẹn lọ́ ṣe fílẹ̀ lọ́ fi fẹ́ kí ìyà jẹ. Ọ̀rọ̀ àwọn èèyàn nìyẹn, báwọn èèyàn ṣe máa mú nǹkan lóríṣiríṣi. Kí wá ní nǹkan tá a lè ṣe lórí eléyìí? Lack of accountability of leadership goes a long way. We should have the ability to ask questions. Ẹ lè rò pé òkè wa, gbogbo wa là ń san tax one way or the other. Ẹgbàá pé wà kan máa yọ nínú salary wa, àwa kan nínú oúnjẹ tá à ń jẹ, nínú mọ́tò tá à ń wọ̀, wọ́n yọ tax lára wa. That's why you should be able to speak up. Lack of accountability, nǹkan tó jẹ́ kí most people kan máa rí nǹkan mú, kọ́ máa mú nǹkan lọ jẹ without anyone calling them to order, ara ẹ̀ ni. My chairman will always say something, á ní àmọ́ náà ni nǹkan tó gbé láwọn lọ́wọ́ yìí, and he should be able to fulfill all righteousness into doing it. And wallahi, he has been trying. Wallahi, he has been trying. For the governor of the state láti sọ pé you disappointed him positively goes a long way. But ẹ tọ́ rò pé kò lè pàmò. Looking at him, what does he want to do? But experience, he was once a councillor, a two-time councillor as a matter of fact. He was a supervisor, he was a SA, he was secretary to the local government in that dispensation before he became the chairman. He can decide not to do anything. He's okay, let me follow the trend of those that have been coming or what have been doing, let me follow the trend. But he did not. Lagos Island East LCDA, for fún ẹni tó bá mọ terrain wa yìí dáadáa, ẹ lọ right round. Ṣé ti iléèwé ara empathy ni o? Ẹ tí ò bá ní empathy fún aráàlú. A ní school méjì tó yẹ pé lọ́fẹ̀ẹ́ ni o, káwọn ọmọ yín kàn wá sí school ni o. Gbogbo aṣọ school, ìwé school, bàtà, gbogbo ẹ̀ pátápátá ọ̀fẹ́ ni, wọ́n sọ any tuition o. Lagos Island East Montessori School. And standard wọn, I can tell you, ó lè beat standard ọmọ school tó wà ní Lekki because the way they are being taught and because of what they have in their classroom and the calibers of teachers that teach them. Kò ń ṣe pé kò ríṣẹ́ ṣe kó wá teach o. You must be a graduate of education. Or in the case of NCE, kó tó lè teach ibẹ̀. If you do not have empathy for that, you won't. When I first joined politics, mo mọ̀ Islam tó wọn pé tó bá ṣoore fún ọwọ́ tí wọ́n ẹ̀kọ́ wọ́ sí mọ́. Politics ò kọ́ mi bẹ́ẹ̀ o. Ọlọ́gbọ́n àgbọ̀n kẹlẹ́ ọ̀yà bí wá. He was my leader then. Mi mọ̀ pé àwọn yẹn wá ta àwọ̀ kò ṣe kíní kan, kò ṣe kíní kan. But I have someone that go around with me. He's older than I am. But kò sí nǹkan tí wọ́n bá ní owó that's why ìwé bá mi ṣe kọ́ báyìí fún lágbájá báyìí. I never knew he was putting it down. He was writing it. Bí lẹ́yìn wá kàn ṣe sọ̀rọ̀, fortunately, àjọ wà ń bẹ̀. Ah, excuse me, sir. Ẹ sir, ń bọ̀ sí sir. He went to bring the list of, yes, of things that he put down. When he came back and he handed it over to the man, and ẹni bá Ọmọ lọ ẹni wá gbà yé o, ò lè ṣàṣírí fún bàbá o. Ìwọ kọ́ ló sọ bẹ́ẹ̀, o ò lè ṣàṣírí fún bàbá yẹn. Bàtà máa di ọjọ́ kejì, he asked me to come. Pé ìwọ ẹ Ṣadé, tí ìwọ bá ti délé, tó bá ti parí sitting, kí ìwọ wá, mo fẹ́ sọ nǹkan fún ẹ. I went back the following day. Wọ́n kàn bọ́ta ni. Instead of me to walk, no, this particular, I was in his office. Wọ́n wá dìde lọ sí balcony. Wọ́n yọjú, wọ́n padà jókòó. Wọ́n ṣe dìde nìyẹn. Wọ́n ní, "Ẹ̀ Ṣadé, ẹ̀ ìwọ lọ jókòó sí inú ọ́fíìsì secretary. Mo fẹ́ rí èyí kan, mi ò fẹ́ kó rí ẹ." I did not even know what was happening. I was right there that someone came in. I did not know who the person was on time. Àṣé tó wá fẹjọ́ mi sùn gangan gangan tó wá rojọ́. His name actually appeared on that list four times. Lórí list here, different things, different locations. So bó ṣe dé, ká ló rí mi ni bóyá story ò bá change. Bó ṣe dé nínú bẹ̀rẹ̀ lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé ẹ̀hẹ́n, kí ni ìwọ sọ pé Ṣadé ṣe náà? Yá, kí ni kan, kò tí ẹ ṣe gbá, ó ṣàwọ́, ó ṣàbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Wọ́n kàn ní ọmọ èèyàn kan wà nínú ọ́fíìsì ẹ̀ bá mi pè wá. Wọ́n sọ fún Thomas, he was his driver then. Ìṣe máa bọ́ta. Wà láì ó dà pé ẹni tó sọ̀rọ̀ yẹn kó wọlé. Mo ní, "Honorable, ẹ bá wọn ní ẹ̀rọ sà." Ṣé wọn pé mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Wọn ò sọ fún mi pé èèyàn kan ló ní à mi dẹ̀ mọ̀ pé ẹ̀wà ń bí àìgbà ó lẹ́dẹ́. Àwọn náà ra àwọn ní àwọn òkè. Ní wọ́n ṣe bí nǹkan tó ń sọ lọ fún mi tún sọ lójú ẹ̀. Ṣé mo pé kò lè sọ̀rọ̀? Bàbá yẹn wá láti máa sọ fún mi pé ẹ má máa joyè wọn ọ̀pọ̀ Yorùbá lọ títí. Ẹ má máa joyè alájẹsẹ́ nǹkan tó fẹ́ sọ. So that now brought me back and I asked him, I mean, that kí ló ṣẹlẹ̀? See, he was one that came here to report you today. And you know why I asked you to come back today? Because the list that was given to me yesterday, I read through it and I saw the number of times his name appeared on the list. Ṣé mo pé dọ̀la arákùnrin yẹn bá rẹ̀ torí ìwà tó wù yẹn tó bá rí pé mo máa ṣe bẹ́ẹ̀ tó ń tẹ fóònù ní ẹ̀ tí ò rí, ṣùgbọ́n èmi ò rí rò. He did not stop me tí nǹkan bá yẹ kó gé o, nǹkan tó tọ́ sí ọ̀dọ̀ wọn níbẹ̀ yẹn mo ṣe ń ṣe fún wọn. But conscience ó ń jẹ́ wọn fúnra rẹ̀. So how do one want to be encouraged into doing that over and over again? Tí wọ́n fojú hàn, there are a lot of people like that níbẹ̀. Òun mo sọ̀rọ̀ ticket yẹn. Mo máa ń sọ ibi tí ticket yẹn tó lè ṣe ẹni tó bá jẹ́ pé you really need food. Gbogbo aláwọ̀ bí nǹkan ṣe lè bí gan mo nídìí oúnjẹ ńlẹ̀. Kò sẹ́ni tí ò nídìí oúnjẹ. Èèyàn kan ń dàgbà jù lọ. Kò sẹ́ni tó ní sáà tá a wà yìí, kò sẹ́ni tó dàgbà ju oúnjẹ lọ. Gbogbo nǹkan tó ń tà bẹ́ẹ̀ lèmi náà nífẹ̀ẹ́ sí. But no, alhamdulillah, I'm still better off than some other people. Bó ṣe rí nìyẹn, bí Ọlọ́run ṣe tó nìyẹn, gbogbo wo lè dọ́gba. But the populace, ara nǹkan tó máa ń fà disunity láàárín wa, okay, a fẹ́ ṣe election, mo support lágbájá, lágbájá yóò wọlé, ẹlòmíì kò wọlé. Governance ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀. Because tó bá ti di pé a ti rí pé a ti ń wà a wà unified láàárín ara wa. No, it is not even being biased here. It is when we don't have a unity amongst ourselves, we allow other people to penetrate us into doing something to us that we won't be able to fight back at. It's a simple case of àwọn tó support mi, since táwọn yẹn wọn align pọ̀ mọ́ ọ̀gá tá à ń ṣe, ó máa mọ̀ mọ̀ ní ọkùnrin kọ́kọ́ ti rò mọ́. He's not ready to do and you're giving him room into doing it. Another thing tí mo rí, fine, this is because to a large extent, it is an Islamic city, yes, to a large extent. It is failure to uphold our Islamic ethics. As a Muslim, there are some things that you shouldn't do at all. But you will do it because you think it's the best because other people are doing it. I don't make promises. Wallahi. Even while I was campaigning, máa sọ pé Ọlọ́run nìkan ló ń ṣèlérí tó kù ṣe. Mi ò ní fẹ́ lè sọ pé màá ṣe nǹkan báyìí wà láì tàbí láì sọ láì láti láwà mi ò ní sọ. Ìtorí ẹ̀.
Lè fi bá àṣẹ wọ́n sọ pé máa ṣe nǹkan báyìí, mi ì sọ. Ó sọ̀rọ̀ ẹ̀sìn nìkan náà, ọ̀rọ̀ ìbí náà wà bẹ́ẹ̀. Bó ṣe bí mi náà wà bẹ́ẹ̀, ọ̀tọ̀ bá lè ṣe, má gbẹnu lé rárá. Kò dẹ̀ sẹ́ni tó ń kú tí ò kì í parọ́. Ṣùgbọ́n débì kan, ẹ máa ní kí n má sọ fọ́njọ́ mi, máa sọ eléyìí náà o. Àìmọye náà ọmọ yẹn ní ẹ ti gbọ̀rọ̀, bó ń ṣe ló gbọ̀rọ̀. But nídìí nǹkan tí mò ń sọ yẹn, ẹ̀yin fúnra yín náà lè rí múlò bẹ́ẹ̀. But there are some people, once they see you, they believe, no, you, what do you want to tell me? You're beneath me. Ọpọlọ dẹ̀ máa ń wà náà lẹ́nu tó bá yẹ pé kò mọ ọ̀pọ̀ náà tó bá jẹ́ ọmọ kékeré. Bí ṣe sọ, he knows very well, Ààrẹ knows, I am the youngest láàárín àwọn colleagues mi. But alhamdulillah, kò sí nǹkan tí anybody máa fẹ́ ṣe pé wo ẹ̀ló mi jọ, àbúrò kìíní báwọn ṣe bá ṣe bá ṣe bá ṣe bá. It is not by no that. It is an inbuilt thing and the way you groom yourself. Mo ti wà láàárín àti Haúsá àti Ìgbò àti oríṣiríṣi ní Òyìnbó. Òyìnbó Ultramodern Market, ọjà tó wà lóyìnbó yẹn. I was the first ever facility manager níbẹ̀. Ah, Ìgbò, Haúsá, Yorùbá, àwa la wọ́ọ̀sì. Ẹ kúrò níbí láíláí. Ẹ ṣe báyìí, ẹ clean níbí láíláí. So you can imagine when you in the midst of different ethnic groups, different people with different background, you would know that the need for you. And another thing, níbẹ̀ yẹn ṣe wà yẹn, mo máa ń sọ pé tí bá yẹ pé mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa tajà lálẹ́, mi ò lè tajà tó yẹ pé máa máa ná. Torí ojú àánú mi máa fi lọ. Má bá wọn tí mi dúró sí ṣọ́ọ̀bù ní bọ̀ ní kàmú tipẹ́tipẹ́. Tó bá ti wá, náà kò ná 200 I get, kò ń ṣọjà 200 o, máa tà á o. Ṣùgbọ́n a fẹ́ balance account lálẹ́, màá máa fi owó mi gbà mí, not all of the time. Ìgbà míì máa dàrú mọ́ mi lójú. Ìgbà míì màá máa fowó mi, màá máa fi owó mẹ́tẹ̀ lékólékó. Òyìnbó náà gbogbo wọn mọra wọn. Èyí wọn dàrú wọn náà kò tà látàrọ rẹ fi wọn sílẹ̀ tó bá ti ní wọn san bí wọn. Ọ̀gá kílẹ̀ bá mi sọ, because it's a normal thing tó bá débi kan tó bá yẹ pé a place that you're not used to, try to get those that lives in that place. My CSO, all my CSO, like okay, my CSO and the deputy was one of the strong men of that environment. So they brought in other security people. My ticketer are one of the marketers. Òun náà ń tajà ní. Olè ló mẹ́sẹ̀ olè tọ̀. Ah, no. No, because if you don't do that, me, it is because of the empathy I have for them that most I'm just said, okay, let it slide. My ticketer, it is a Monday to Saturday market. The market is always closed on Sunday. Not now that ó ti ní yamayama báyìí sìn. It's always closed on Sunday when I was there. And even that Sunday there, we get ẹ̀bùn machine tó máa ń lò ní car wash yìí tó fi ń fọ mọ́tò. We take it down there to wash all the floors. But láíláí, ó máa ní máa ní ara Tuesday, wọ́n lọ sásùwà ní máa ní wọ́n lọ jẹ oúnjẹ. Bó ṣe kọ kàṣùwà ní. Ọjà aṣọ làṣọ ní oúnjẹ lóyìnbó. Èyí tó yẹ kó rẹ̀ mí tòun, ó lè rẹ̀ mí ₦9,000. Ó ṣe wọn kọ́kọ́ tó jẹ́ security ìyàwó òun sùn, ọmọ àwọn ọ̀gá ẹ wá yẹṣẹ́ wò. I leave my home as early as 6 a.m. nígbà míì. Fúnra ara àwọn ọ̀gá, instead of driving down, wọ́n máa wá gbé mi pé no, ọ̀gá máa wá gbé yín. Ọmọ tó ń bá mi já ticket tó bá rí mi báyìí ní ajá, òun ò ní fi ṣe máa ní yá jù. Mú ticket yẹn wá, mi ò ní bá gbowó lọ tẹ̀lé mi. Rí gbogbo èèyàn tí mo fún ní ticket. Mi ò tí bá máa gbowó lọ́wọ́, fẹ́ gbowó lọ́wọ́ mi, mo gbọ́dọ̀ kí ló fẹ́ gbowó lọ́wọ́, òṣìṣẹ́ owó sí lọ́wọ́. Ṣẹ́yìn tí bá jẹ́ ọkọ̀ ticket yẹn tán, màá wá kó tó kù, máa kó lé lọ́wọ́ láti mọ account tó lè ṣe. Ẹ̀sà mo ṣe ní Monday through Saturday. Mo rí times three nǹkan tó ń deliver ní ojoojúmọ́. Irú Thursday tó máa sọ pé environmental wa wọ́n ṣe. Tuesday and Thursday kò ju 7,000, 9,000 lọ. Mo rí over 30,000 níjọ́ yẹn. Àmọ́ ìtí wàá sọ Monday, Wednesday, Friday, Saturday. Ṣé àwọn pé bàtà máa.
Ṣe tán ní first week, ó ní à ọ̀gá tó ní bó ṣe rí ni, mo ní bó ṣe rí ni, yẹn tún ṣe second week. Mo tún ṣe second week, bó tún ṣe rí nìyẹn. Ìgbà tí òrọ̀ náà tó máa ṣe, kò sí nǹkan tó fẹ́ ṣe pé ìwọ̀n tó lájẹsẹ̀ lọ́kẹ́ ẹ̀ ní mo ṣe sanwó oṣù. Àwọn security ló lọ́rọ̀ ọjọ́ kiri fún àwọn ọlọ́kọ̀ bá wọn. No, this was somebody bí ṣe máa dé náà ọjà yìí, ó ń rò ló máa ṣe kiri. Mo kọ́kọ́ ra aṣọ fún mi ò mọ̀ rí from Adam. I just met her in the market níbẹ̀. But mo dẹ̀ help ẹ̀ lórí àwọn ọmọ kó kàwé. Ṣùgbọ́n fẹ́ káwọn ọmọ ẹ̀ kà. Ṣùgbọ́n tíṣà ọmọ ẹ̀ wá ya olè. Ìgbà tó mọ̀ pé kò kà, tó bá dé ó lè ní àwọn láti sanwó kíní kan kíní kan sìn. Òun náà àsáré kówó lẹ̀. Ọjọ́ tó bá ti rí mi pé mi ò sí lọ́fíìsì mi, mo wà sálẹ̀. And here, you said she told me that you wanted to get something. What are the things you want to buy? Ó máa di mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́mẹ́. Tó bá rí mi báyìí, kò ní dúró. Bàbá òun náà ṣe ń náwó, òun bọ̀ra. So in this life, kò sí, there is nobody that does not have the empathy in us. We all have it. It is just for us to be able to, you think of other people. You put yourself in other people's shoes. Now, okay, if I am like this today, how do I want my counterpart to be? Or how do I think that this person will be in life? So, a compassion-driven political structure is not merely an idea, it is a necessity. It is a leadership as a trust for Almighty Allah. You just have to be trustful to whosoever is governing us. It's even in the Quran that you need to respect not only your religious leader, even leaders of your country. You have to do that. And mo rò pé gbogbo yẹn kò sí èyí tí àwa náà ní nínú ẹ̀, ilé ló ti ń bẹ̀rẹ̀. Ẹlòmíì gan àgbà máa bá ọmọ yẹn sọ̀rọ̀ báyìí, Ọlọ́run ṣàánú wa ni. But the way it is now, at before that, conclusive, let me just round up because I'm late already. Let's all imbibe the heart of being a good leader, a good follower too. And we should strive to make ourselves a better person. Be it you are not in position or you are in position. And the Almighty Allah in His infinite mercy bless us and grant us all the good things of life. And I'm using this medium to really appreciate Imam Bola. Mi ò mọ̀ pé irú nǹkan báyìí ó ṣẹlẹ̀, and funny enough, ìgbà tí wọ́n kọ́ bá mi sọ̀rọ̀ lórí kọ́kọ́ mọ̀, mo rò pé ọkọ̀ máa ń lọ lùlọ, mo rò pé bíi blogger ni wọ́n ni. The one interview mi jọ kan tí wọ́n send the clips ọ̀dọ̀ àwọn send tí wọ́n send sí mi títí dè ní. Wọ́n send sí mi títí dè ní. Ìjọ náà lọ, má worry, àwọn máa send, wọn send ẹ̀. So Ọlọ́run ọlọ́jọ́ èyí wọ́n fẹ́ gbé ẹgbẹ́ kalẹ̀ yìí, Ọlọ́run á ṣe á jẹ́ kó gbòòrò jù báyìí lọ. Ìjọba dẹ̀ ṣe ń pè wá náà ká máa wá lọ́rọ̀ kan, mo apologize on behalf of my chairman. Anything that has to, it's not because he's a Muslim or because he's my chairman. Anything that has to do with programs like this, he's always eager. Though he might come, he might not come, but he's always eager to support it. And mo rò pé if you are not really angry again, maybe we can still set up a meeting with him to see all the progress of things. Thank you very much. God bless you.